Látòní lọ, mo yọ̀ǹda oyè fún ọ.
Mo dijú oyè ilé o, mo dijú oyè ilé, ẹ máa gbé bọ́ o, ẹ máa gbé bọ́ o, ẹ jẹ́ ká mọ́lé o, mo dijú oyè ilé o.
Olúwa mi, ó gbèyàn kan o, ẹwẹ̀ yìí
Èyí ń kọ́.
Ọ̀bọ̀ ọ̀bọ̀.
Ẹ jẹ́ mi ò mọ bá yín ṣe.
Ọ̀bọ̀ ọ̀bọ̀ yóò bọ̀, ó ti bọ̀, ó ti bọ̀, bọ̀. Ayéré kọ́lá À ń ṣe wọ́n jẹ́jẹ́ pẹ̀lẹ́ gba.
Ẹ ṣe wọ́n jẹ́jẹ́. Àwọn náà ti pè wá lọ́mọ.
Tó bá wọ̀ ọ́. Bàbá rẹ̀ wo mi tó fi sí.
Yóò bọ̀.
Mi tó fi sí ìwé ó lè pọ̀.
Olóyè.
Orí adé o! Adé orí mi ò jẹ́ kọ́ bàbá tẹ̀sẹ̀ mi ò jẹ́ dọ̀bálẹ̀ kí tìmì. Tìmì àgbálẹ̀ morúgbàdo làlújá morú kúkúrú mo fi wọlé ẹ̀dẹ. Ìlà o, ọmọ ají mojoojúmọ́ dára bí ègbìn. Wọ́n kí ọ lọ́lẹ̀ ìyá rẹ̀ o, kò yẹ ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀nyùn. Gbẹlẹ́ gbẹgbẹ gbẹjù gbẹgi gbẹdẹ gbẹ lálùpọ̀. Gbẹgbàdo gbẹsà ni mo.
Wọ́n dàbí akọni.
Ẹ dákun ẹ.
Olúwa mi, Olúwa mi, Olúwa mi, ẹ jẹ́ kán wá lùlù kí Olúwa mi náà ajájọ́dún ọba nu bàbá. Wọ́n nílò yá, wá lùlù bọ́sẹ̀ lù kó lù dìmùdìmù, kó lù mọ̀nàmọ̀nà, kó lù bámú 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 bámú.
Ẹ jẹ́ kí bàbá tẹ̀sẹ̀ jà rẹ̀.
Ọ̀yá lù ijó ọba ni.
Ẹ̀yin ń jó ẹ bóde.
Ọba ò bá gólególe. Ẹlẹ́ òun jó ní ẹ ọba ló.
Ikú bàbá yèyé ọ̀run Ọ̀yọ́ aláṣẹ ìkejì òrìṣà. Bàbá àìsọ̀rọ̀ èrò káyọ̀ bó pẹ́ bóyá ó ń lé òrèlé. Ẹ̀yàn dá mi kí n lọ rèé bá àwọn ènìyàn mi lẹ́ẹ̀dẹ̀ mi lọ́hùn. Ẹ dákun ẹ jọ̀ọ́.
Gbọ̀ǹkà, kí ló dé? Ṣé ọmọdé ìlú Ọ̀yọ́ ìlọ́sẹ̀ ni àbágbàlagbà ìlú Ọ̀yọ́ yìí? Àbí kanú àwọn Ọ̀yọ́ Mèsì? Àbí wà àti kábíyèsí ẹjọ́ ní gbólóhùn aṣọ kan tí ò fẹ́ ká dá sí ni? Àbí mo ti wí?
Kí tiẹ̀ ní ọkọ̀ ọ̀hún àti kábíyèsí pọ̀. Ìwọ gbọ̀ǹkà ìbágbé rẹ tù á lára. Mo sì mọ̀ pé ó tù wọ́n náà lára torí bó ṣe délẹ̀ ẹ̀kọ́ yìí. Èyí tí bá ń bẹ́ẹ̀ ní ẹ ṣàlàyé fún akáyanjú rẹ o.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, kékeré èrè ò pa yín kékeré kó mọ̀ jẹ́ kó àgbẹ̀rẹ̀ ọ̀jẹ̀ kó mọ̀mọ̀ ènìyàn kì í sun wọn lápá. Bẹ́ẹ̀ yẹn bá sun wọn lápá ibi oko ni wọ́n fi wé. Ẹ jẹ́ kí n máa lọ bùgbé.
Kábíyèsí o.
Bàbá ń kí ọ o.
Kábíyèsí o.
Bàbá ní owó rẹ̀. Ǹlẹ́ o, bàbá ń kí ọ o. Bàbá lọ́ọ̀dẹ̀ ọ̀dà bí o. Bàbá ní ọmọ owó rẹ̀. Kà á sọ̀rọ̀.
Látọ̀dọ̀ aláyélúwà ọba wa tìmí ti ìlú Ẹdẹ, àwọn ní ká gbé ẹ̀bùn yìí wá fún yín o.
Aláyé ṣe kí ni?
Aláyélúwà.
Tìmì ọba tá a fi jọba.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì ẹ̀ wò mí. Ẹ dúró o.
Àwọn náà ní ká gbé àwọn ẹ̀bùn yìí fún yín. Ẹ̀bùn sì ń bẹ lágbàlá.
Ẹ dákun ẹ dúró náà o. Ẹ oní tìmí lọ́ọ́ fi àrẹ jọba ní Ẹdẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ṣe tí ó rọ mi? Ẹ fún bẹ́ẹ̀dì.
Balógun, ẹ wo ọ̀rọ̀ ẹ má jẹ́ àmú ní, ẹ má jẹ́ àmú ní yọ̀bọ̀kẹ́ o. Tìmí ẹ sẹ́rẹ̀ rírọ̀ o, ẹ jẹ́ àfọwọ́ líle mú ọ̀rọ̀ ẹni o.
Ẹ dúró, kí mò ń wò ewu tó ń rẹ̀.
Ilẹ̀kẹ̀ ní bàbá.
Ilẹ̀kẹ̀ kí ni?
Ọ̀kan lára àwọn olóyè Ẹdẹ ni.
Àbójú mi ń sùn ni bàbá. Abógun nìkan yìí ni.
Èmi náà ni bàbá.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìkan lára àwọn ẹrú ààfin tó tẹ̀lé tìmí lọ. Ṣàngó ní ọ̀pá ọ̀nà ọ̀pàrà rẹ̀. Ìwọ ìlẹ̀kẹ̀ oyè lọ́rùn. Ẹ̀rọ ṣé bí ìsákọ̀lẹ̀ náà ní kí tìmí ọlọ́gbà ní Ẹdẹ.
Ọwọ́ àfihàn ìjọba. Ẹ̀yin náà dídí olóyè olóyè.
Ọ̀tún ọ̀gẹ̀gẹ̀ jígì ẹ̀jọ̀ ẹ má fọ̀rọ̀ sábẹ́ o.
Òfin sáwẹ́wà.
Jagunjagun nìkan ló lè mọ ibi tọ́rọ̀ ti kà wá níwọ̀n. Kábíyèsí ìgbìmọ̀kọ̀yè ẹ̀rọ ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ epo ìmú ìfẹ́kẹ́ jẹ́ àkókìjà.
Wọ́n ní ká mẹ́kùn nírè ká mú bọ́rí alára. Gbàmígbàmí làágbà ẹnìkan gba mẹ́sẹ̀ mi rò. Bọ́ńkà! Bọ́ńkà!
Bàbá Bàbá.
Bọ́ńkà! Wá gbéra báyìí. Ó di ìlú Ẹdẹ àtòkú àtàyè tì mí mo fẹ́ rí láàfin.
Kábíyèsí kábíyèsí.
Ṣé kẹran wá ìwọ tí wọn kó mẹ́ran wá àtiwọ́ tó gbẹ́ran àtẹran tó gbé wá, ó yẹ ká fẹ̀yìn méjèèjì bọ̀gùn ni. Ẹ jẹ́ ń jíṣẹ́ ọba náà. Àwọn tún yóò ṣe yọ
Kábíyèsí, wọ́n ti bínú jù, wọ́n ò pàṣẹ kan tó kù yẹn tó yẹ wọ́n pa. Ó yẹ pé kí wọ́n pa kí ní ọ̀rọ̀ burúkú yìí.
Ẹ má lè pa wèrè.
Ìbọn ọwọ́ mi ya máa ṣáàkì lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Wọ́n kọjú ìbọn sí obìnrin ọkùnrin.
Ṣebí jagunjagun yá. Ó ń bẹ̀rù bọ́n ni.
Ìbọn lápá tó lápá tí táwa náà jẹ́ kọ́kọ́ jùlẹ̀ sóhun.
Ó dáa náà bá ń fojú àgbà wò.
Ẹjọ́ mi kí n kọ́. Ẹ̀yìn títí pa ọjọ́ ìlọ ẹgbẹ́ ẹnu bẹ́ẹ̀. Ìgbà mẹ́ta. Ẹjọ́ ìlọ rẹ̀ ta kọ́ fowó rẹ̀ káàbù.
Táyì lọ.
Máa ṣe pàṣẹ ní.
Ta ló dé òun kú tó yìnbọn? Ajá ni àbọ̀bọ̀.
Èmi ni mo ti wá.
Bàbá.
Ara mi mọ fi ṣe. Àìróní sọ̀nà kámárà ní àwọ̀.
Bàbá.
Bàbá alálejò. Bàbá alálejò.
Bàbá o.
Bàbá o.
Kí mi dà?
Bàbá alálejò.
Bẹ́ẹ̀ni ń wò yìí.
Àgbàlẹ́ ọlọ́fà náà.
Gbọ̀ǹgà.
Alákọ̀ọ́ òrogo. Ajagun má fi ṣùgbọ́n sí. Sọdún wo sọdún wo. Bàbá yìí èyí ṣe yìí. Kíní ọ̀hún ti rọ̀gbọ̀dọ̀ sí ọlẹ́ẹ̀kẹ́.
Wò mí o, Gbọ̀ǹkà, sórí iṣẹ́ ogun jíjà tó ń wò á, inú ní dùnú ni ipò ọlá dáa, ipò ọlá dáa jù. Wọn bá wọn tí wọn máa fi ọlá jí òun ọba wọn wí, wàhálà làwọn ń ṣe. Ipò ọlá dáa, àdúpẹ́.
Tìmí sóò rántí pé iṣẹ́ lọ́láàfin Ọ̀yọ́ rán wá bí wá jẹ́ ni.
Ikú bàbá yèyé.
Aláṣẹ ìkejì òrìṣà.
Ikú bàbá yèyé.
Aláṣẹ ìkejì òrìṣà.
Bàbá porí akọni àfidà lálẹ́ gàrà.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀ka ẹ̀ Ẹ̀ka ẹ̀ Orí adé ó gbè yìí.
Kàṣírò bí o. Ṣóòṣì láburú lábí.
Ẹ kò sí ìyọnu mọ́ lálejò ni ẹ wẹnu lẹ wẹnu ọkọ.
Ẹ ǹlẹ́ o. Bàbá rẹ.
Ẹ ṣeun.
Àbálejò yìí kàṣírò bí o.
Kò sí nǹkan kan.
Ọ̀dà yà sí báyìí, mo gbọ́ wọn kàn bàbá la. Ntí bàbá ní wá sí ti yé mi, ọ̀rọ̀ sákọ́lẹ̀ ní ọ̀jẹ̀ ọmọ ìṣó àìbó sẹ́rìn pé obì wọn máa gbó kanlá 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 títàfà tí bàtà ké.
Tìmí ẹ̀tọ́ bá ti yá kì í pẹ́ mọ́, ọyá láàfin Ọ̀yọ́.
Bàbá.
Ọ̀yá lọ́yọ̀ọ́.
Ọfẹ́ jọ̀wọ́ bí ìbínú kan.
Ojú kú ni a ní kí n wá fi mú ọ, mo ti ara tòró ọjọ́ rẹ̀ mi ni.
Irọ́ lẹ pa, bàbá òré mi ká ní àárín látọ̀dọ̀ sí ayé ọlọ́ba, àwọn jẹ́ ọlọ́ba ń bí ilẹ̀ àbí báwo ni. Bẹ́ẹ̀ni.
Dákẹ́ ni ọ, wọ́n ní kọ́ mú bàbá Aláàfin Ọ̀yọ́, ó ní bàbá òde ibì kan. Kí ni ìṣọ́ra? Bí ẹ̀ bá aṣojú bàbá tí ń tì á, tálẹ̀ ní wọ̀nyí. Ṣé ẹ mọ̀ pé ogun lọ́sọ̀ lọ́wọ́ mi àmọ́gún? Ogun lọ́wọ́ ẹ̀ ọmọ ọ̀rọ̀ mi ogun ogun wọn tẹ̀lé ogun lẹ́yìn. Ogun ló gbé mi délé olúbi kí èyí tó kọjá lẹ́. Wọn ló gbé mi délé ọ̀ṣọ́ ìbí kí èyí tó kọ́ gbogbo. Wọn ló mú mi délé ajíbúdẹ́lẹ̀. Wọ́n ló pàdé tó ogun wọ̀lú. Wọn ló gbọ́kọ́ bòde ogun ló fi bòde ogun. Wọ́n sì ní bí aṣọ. Bàbá tẹ̀lé wa lọ.
Sọ fún àwọn ìrọ̀gbà rẹ ní kí wọ́n sinmi ohun líle, ikú ni mo bá wá bí kì í sáré.
Gbọ̀ǹgà wọ́n jẹ́ jẹ́ bàbá mọ̀ ṣùgbọ́n àìkú ń ṣẹ́yìn. Gbọ̀ǹgà.
Tìmì nǹka iṣẹ́ náà ni ara mi wá bá ọ jẹ́, kì í ṣiṣẹ́ òjò. Aré pátíkó fi gbóhùn ẹja nù mí ìhòòhò ní lágàdá wọlé tiẹ̀. Fúẹ̀ fúẹ̀ kóòrùn kó gbé ọ, ìdágìrì ọ̀run kó gbé ọ wò, máa sùn. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ẹ̀yin ọ̀sán Ọ̀yọ́, ẹ wá ṣe pápá mọ́ra.
Ẹgbẹ́ bàbá.
Ẹdúró bẹ́ẹ̀, ṣé ẹ bẹ́ẹ̀ ta kú rẹ̀ kú abẹ́ bẹ́ẹ̀ ta kú rẹ̀ kú.
Bàbá màmá bí.
Bọ́lá ni mo fún ẹgbà mi.
Ẹgbẹ́ mi sọ.
Ẹgbẹ́ mi.
Bàbá bàbá yàrá Ọ̀yọ́. Bàbá gbọ̀ngà.
Àwọn
ọmọdé. Nǹkan kan ní ká máa rántí owó aláǹtakùn tí ọ̀ràn fìtílà gbẹngbẹlẹ́kú orí ọ̀sán ọ̀dẹ̀rẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ tí bá lùwú aláǹtakùn yìí ló mọ̀. Ẹ̀sìn mi ti yín nílùú yín jẹ́jẹ́, Aláàfin Ọ̀yọ́ ló fẹ́ rí.
Ẹ bá gbọ̀ngàn ẹ àwọn ń bẹ lẹ́yìn.
Àwọn ń bẹ lẹ́yìn. Àwọn ń bẹ lẹ́yìn.
Kábíyèsí, látòrọ̀ tí mo ti gbórí lé yín lẹ́sẹ̀, ẹ tí ẹ wo orun mi wò, ọmọ ṣẹ̀dímọ̀ ni. Kábíyèsí. Ṣé kò sí olúwa mi? Mo ń sọ náà, mi náà wò láti bí ijọ́ mẹ́ta ni mo ti ń ṣàkíyèsí pé dàbẹ̀ ní pẹ̀ ń ronú. Kábíyèsí, olówó orí mi, ọkọ mi, ẹ dákun. Ṣàngó olówó orí mi, ọkọ mi o, iná lójú iná lẹ́nu, àkàtà yẹ́rì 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 o. Jìgàn dídì ìrókò àtòfìṣẹ́ ogun rán. Ó jàjàjàjàjà dálé ní bàtà sí ọ̀rẹ́ oníbàtà ló ṣeun àbó ṣeun. Olówó orí mi, ọkọ mi, olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ òbí ó àbábẹ́ o lábàṣẹ fún Ṣàngó àbàbẹ́. Kábíyèsí, ẹ tújú ká.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyà ayùn.
Kábíyèsí o.
Àfidẹrẹmọ ẹni dẹ yéésù orí adé ó gbé ọ.
Àṣẹ kábíyèsí.
Òru mímọ́ nìsín.
Ọkàn mi balẹ̀.
Kábíyèsí. Arábà ń bí ẹkùn ọkọ ya.
Ọkùnrin ló ń pèsè. Ọya pẹ́rẹ́ bí ewé bọ́, ọya pòrò bí ọmú sẹ̀ láyà.
Àṣẹ olúwa mi.
Yọ̀dà fún ọ.
Àṣẹ bàbá.
Yọ̀dà fún ọ. Inú mi sì dùn.
Kábíyèsí olúwa mi, lóòótọ́ ni ò sí rònú lójú yín, ṣùgbọ́n ìbànújẹ́ ń bẹ lókun àyà yín. Kámùkùn ò tọ̀ṣẹ̀ kákárí bọnú òtọ́ ohun tí ń ṣe ni.
Atare mi ò déédéé finú sàpò ọ̀rọ̀ sí i. Ọ̀rọ̀ ní ń bẹ lódò okùn atare òun ló mú tí mo fi múrúkú tẹ̀ páàrònú tẹ́ fi kí mi tí wọn ò dáhùn. Ọ̀rọ̀ òde Ọ̀yọ́ ibi tí ń lọ ìlú lójú, pàápàá Gbọ̀ǹkà àti Tìmì, bí wọn ò ṣe ní bàlú Ọ̀yọ́ jẹ́ mọ́ lórí.
Olúwa mi, ẹ sáà mọ́ ronú mọ́, ẹ mọ́ ronú mọ́ o. Ẹ wò, ọ̀ya jìnnà lè gbọ́n kábíyèsí wa.
Ẹ má pẹ́. Ẹ̀hẹ́n, bàbá. Tó bá jẹ́ ọ̀rọ̀ Gbọ̀ǹkà àti Tìmì ló ń ṣe yín, olúwa mi, ọ̀nà àbáyọ ń bẹ.
Ṣáwo.
Ẹ olúwa mi, ṣe bẹ́ẹ̀ lẹ lọ́yọ̀ọ́, ẹ pé kó fìlú lẹ̀ fún yín.
A sì wá síbẹ̀, Ọ̀yọ́ ò ní gbà láì ṣe pé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kan tó ṣe gbòógì.
Ẹ tó bá wá jẹ́ bí olúwa mi, ẹ jẹ́ ká wẹ́sùn sí wọn lẹ́sẹ̀.
Ẹ̀sùn wo ni wọ́n wá sí wọn lẹ́sẹ̀ o?
Á wẹ́sùn kan ṣá.
Ẹ̀sùn wo ni kí n wá sí wọn lẹ́sẹ̀? Bó bá jẹ́ tẹ́lẹ̀sùn, obìnrin mọ́ tì mí pa.
Olúwa mi, á ní sùúrù náà ni títí wọn ò fi ṣẹ̀, torí pé èmi mọ̀ wípé kò sí bá a ṣe mọ̀ ọ́ sun mọ̀ ọ́ sè tétí eku ò ní jóná.
Ìwọ tí ẹ̀ ní tí eku jóná náà.
Ọpẹ́ ńlá ni.
Àdúgbò o.
Mo sì lọ́rọ̀ báyìí lẹ́yìn ẹ̀kọ́.
Àníṣe ọmọ gbọ́ ara mi sì ń gbẹ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí pé irú àrífín kínú àrífín àbílà.
Èmi ò ti lọ́nu, ó ti já sọ ti já sọ pé
Ẹ̀dúgbẹ́. Báńkà kọ Olódùmarè ni ogun náà kí mo mọ̀ tó tó bẹ́ẹ̀, kì í ṣe pé làákàyè mi jiná ó kọjá tí, ṣùgbọ́n níwọ̀nba àgbà tó jẹ́ pé iṣẹ́ ogun la fi rán mi. Èmi gbìyànjú ṣùgbọ́n àṣẹ ni mo fi kún lórun.
Gbòǹkà, ẹ kú àjàṣẹ́gun, ọsìnkú àjàṣẹ̀tẹ̀. Sọ wá rí èmi gẹ́gẹ́ bí ìyálóde tí ń ṣe gbogbo olórí obìnrin, wọn ò fún ọ lóbìnrin.
Ẹ mọ̀ pé iṣẹ́ tuntun ni gbọ̀ǹkà ṣe, ọyẹ ó fún lọ kọ́kọ́ wà fún tuntun náà, kórokó tuntun, kórokó tuntun.
Kóró tuntun kó má bẹ̀rẹ̀ sí í dé.
Ẹni tó fún mi lóbìnrin ni ò fẹ́ kúrun sẹ́rí mo wá fi dá yín lójú pé tẹ́ bá fobìnrin ta ń lọ́rẹ, tí a bá fi ìkálù túrú pọ̀n lóṣù kẹsàn-án, ayé olúfẹ́ ogun mọ́.
Owó kíní kan bí ẹnu rẹ ẹ yá nínú nínú ẹ.
Lẹ́nu mi kí n rọ́nà.
Ọ̀yọ́
Ẹgbẹ́ aṣọ ayọ̀ náà ní ìdìbò náà. Òjòjò oníṣòwò kówó mọ̀nà jà, ayé òní so gbogbo yín lókun lọ́rùn bí ọ̀tọ̀. Ijó mọ̀ bí jó, ayọ̀ mọ̀ bí ayọ̀, mo sì kí ọkú àjàyè.
Ọ̀yọ́ Mèsì tìmì ó ní kánákò, ó sì láfẹ̀ẹ́ rí tó dájú, ọ̀fà náà rẹ̀ ń òun níbi agbára rẹ̀ gbé wà. Kémi ó sì tó kú olé, mo ti kápó, mo kọ́rún, mo kọ́fà, mo kò lọ. Bàbá àṣẹ ni mo ikùn lóorun.
Bàbá àṣẹ lè mú tìmí.
Kábíyèsí, kẹ́ni èmi ni mo lọ rí kojú tìmí ni á sẹ́ni ìbá ẹnu etí bàbá tí máa ń kọ́ ṣọ́ọ̀ṣì lẹ́sẹ̀ tó bá rẹ̀ nílẹ̀ dì.
Kábíyèsí, tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ rí i pé nínú túbú tó wà dọ́là kò tí ì lè yí.
Padà lọ wò ó mí ní mi ọ̀ bí òkè ó ga báyìí ni.
Bàbá ṣe rí, tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹ mọ̀ pé nígbà tó wà lóde Ọ̀yọ́, ó láwọn àṣírí kan tí máa ń lò lẹ́yìn tí mo tó ń bẹnu túbú òun, àwọn nǹkan kan wà.
Bàbá.
Ẹ dákun, ẹ parí jọ abẹ́bálà. Bàbá.
Kábíyèsí, kàyéfì lọ̀rọ̀ yìí lóòótọ́ o, àmọ́ràn tí ń bẹ ńlẹ̀ yìí kò ṣeé dúró wò lójú o, àbí kí ló pé mo ti wí?
Olúwa mi, àjàgà ńlá lọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí àwọn ará Ọ̀yọ́ ti àjàgà ńlá sí yín lọ́rùn. Ṣé ẹ mọ̀ wípé ẹni tá rán lọ ogun tó lọ mú ẹni tó bá jà wá láàyè, ṣé tó bá jagun àjàṣẹ́tẹ̀ ni ṣó yẹ kó mú onítọ̀hún bọ̀ láàyè ni? Ẹ olúwa mi, àgékù òjò ni ọ̀rọ̀ yìí o tó ń ṣòro bí agbọ́n.
Òótọ́ ni olúwa mi o, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ikú ni kì í sàrùn nbẹ́yìn náà mọ̀ pọ̀ rẹ̀ láàmú èbì tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kábíyèsí, àmọ̀ràn tèmi tún rèé o. Bẹ́ẹ̀ bá fẹ́ kí àṣírí ọ̀hún ó tú sí yín lọ́wọ́, ẹ ṣe pa méjì papọ̀ kí wọ́n fúnjà náà jà lójú gbogbo wa kábíyèsí.
Yóò dáa fún yín, inú yín ó dùn, ara yín ó sì le. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi sí tí mo bá wáyé iná ni, ṣùgbọ́n kó má dàbí ẹni pé Ṣàngó rúbò mí lójú. N ó fi ọ̀rọ̀ náà tó àwọn Ọ̀yọ́mèsì létí, wọ́n wàá túnjà náà jà ní gbàgede. Ẹ ṣeun, yóò dáa fún yín.
Kábíyèsí o.
Ẹ ṣeun.
Kábíyèsí alábàábí o. Kábíyèsí o.
Ẹ ṣeun.
Bíyèsí.
Mo jẹ́ ọdún kìíní àpèlà òun tọmọ yẹ.
Òkú kan ọ̀gbẹ́gún igun ni bàbá ẹyẹkẹyẹ nú ọkọ. Ọ̀dẹ́yìn ẹ̀kúndí bàbá àgbàlagbà. Òyìnbíyìnbí ò lè yí mí ẹ̀rín. Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì o. Ẹ̀yin aráàlú Ọ̀yọ́ o. Ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́ o. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Wọ́n ní ojú ni à máa nírú, ẹnu là á máa níyọ̀, ọbẹ̀ tí ọ̀bá lẹ́pọ̀ tí ọ̀làtọ̀ kọ́ báyìí láti rí i. Bẹ́ẹ̀ni. Gbogbo ọlọ́mọ pé kábíyèsí akíkanjú ni, èèyàn ńlá la fi sórí oyè. Kábíyèsí òsì nígbà kánikání ó ti sọsọ bọ̀lú Ọ̀yọ́ lójú. Bẹ́ẹ̀ni. Gbogbo yín lẹ gbọ́ itú tí àwọn ará Ẹdẹ pa, tí ẹ kọ̀tà náà wọn ò ní sàṣàkọ́lẹ̀ mọ́. Èyí ló jẹ́ kí kábíyèsí wa ló fi pé Tìmì pé kí Tìmì ó wá lọ sílùú Ẹdẹ kó lọ kọ́ wọn lọ́gbọ́n, kọjá wọn mọ̀ pé ibi abá pẹ̀ lórí ẹnìkan kì í fi bẹ́ẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ni. Àmọ́ omi tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu awú ṣé bí ẹni ọlọ́gbẹ́ kan ò ní gbẹ́gbẹ́gbẹ́ kọ́ta kọ́kọ́ omi sétí aṣọ ọ̀mọ̀ràn kan ò sí ní mọ̀rànmọ̀ràn kó wá fi ra ìjọyè. Tìmí dẹ̀lu Ẹdẹ o, ọ̀sọ̀rọ̀ ẹ̀dá láyé níwà. Awú bọ́kẹ́ Ìbàdàn bá gba màálù ẹnu alárọ̀ lásán kọ́ yẹ wọ́n ti gbẹ́rú ẹ̀. Èyí lọ́wọ́ jẹ́ kábíyèsí ọ̀pọ̀ gbọ̀ǹkà pé awú bí nílẹ̀ yẹn bá mọ̀ tí a fẹ́ gbé ni mùsọ́lẹ̀ kéékèèké àmọ́ fẹ́ gorí ẹni. Ìwọ gbọ̀ǹkà wá kọrí sílùú Ẹdẹ kọ́ ọ lọ kọ́ Tìmì lọ́gbọ́n. Gbọ̀ǹkà má délùú Ẹdẹ o, gbọ̀ǹkà wá mú Tìmì ní dídè wá sílùú Ọ̀yọ́. Èyí tó mú ìfura dání fún kábíyèsí àti àwọn Ọ̀yọ́ Mèsì wípé iṣẹ́ akínlọ́rẹ́ iṣẹ́ akínlọ́lọ́ jẹ́. Èyí ni kábíyèsí bí wọ́n lo aago káàkiri ìlú pé àgbọ̀dọ̀ nájà kẹsàn lọ́jọ́ òní o. Ìjà tí ó jà nílùú Ẹdẹ tí gbọ̀ǹkà fi mú Tìmì ní dídè wá sílùú Ọ̀yọ́, àfẹ́ rírú ìjà tí ẹ jà òun. Gbàgede kábíyèsí la wà yìí. Ó ti dà báwọn. Gbọ̀ǹkà rèé, Tìmì rèé, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Báṣọ̀run, gbogbo ẹ̀yin ìlú mọ̀yẹ̀ mọ́ kí yín o. Ẹ mọ̀ pé bí ewé ẹ̀pẹ́. Ẹ mọ̀ dára lẹ́wà bí òsìn. Ẹ jí mọ̀ kó òǹgbẹ omi bí orin ọ̀pẹ́ kó ọba gbẹ́rù àgbàdókè o. Ẹ rí ọ̀rọ̀ yìí, ó dàbí àgbàlagbà tó lọ rẹ̀ pé onígẹ̀gẹ̀ ní onífèrè. Sẹ́yìn ọmọ wípé àgbàlá bàbá rẹ̀ ní ó ti lọ rẹ̀ fọ́n, torí ní tó bá yẹ fojú ló yẹ ká fi fojú, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. A fẹ́ makọ ni, a fẹ́ mẹ nínú ẹni, a sì fẹ́ mẹ̀yàn nínú èèyàn. Mo mi níran àgbà tẹ́mi náà jagun. Èmi Balógun Ẹ̀jẹ̀lájì.
Balógun. Fọjọ́ ògùn rẹ ọjọ́ mi. Ọ̀rọ̀ rẹ òbí Awíládé yìí, ọ̀rọ̀ pariwo. Ẹ kú ohun ẹ̀yin olóyè. Ẹ pẹ́ o, ilẹ̀ yìí o, ilẹ̀ yìí o, ẹ tẹ̀lẹ̀ yìí pẹ́. Tó ẹ̀yin jagunjagun. Tìmì Àgbàlé Ọlọ́fà náà, Gbọ̀ǹkà Ìbìrì, wọ́n ní kẹ́ ẹ wá pàdé ara yín. Ilẹ̀ tẹ́jú láàrin ni o. Ìjà yín ọ̀hún ò gbọ́dọ̀ ju àárín yìí lọ. Ẹ fi ra yín hàn, Gbọ̀ǹkà àti Tìmì, ìjà tẹ́ ẹ jà lẹ́dẹ, ẹ wá jà lóde Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni. A fẹ́ mẹ nínú ẹni, a sì fẹ́ mẹ̀yàn nínú èèyàn, a fẹ́ makọ nínú àwọn méjèèjì. Ọ̀yá. Tìmì Àgbàlé.
Ti gbárí ìdágbẹ́bọ́. Bọ́dà mọ́ ọ̀dẹ́dẹ́ pírímù pírímù. Ó dẹjọ́ lọ́mẹ́rẹ́ lápá. Gbọ̀ǹkà. Tara ṣàṣà.
Ọmọ bàbá orí ọ̀gá ọmú. Gbọ̀ǹkà o, tara ṣàṣà kọ́ ọmọ bá dòkú ọmọ forúrìn. Ó ṣe tara ṣàṣà kọ́ ọ bọ́ wájú aláyélúwà kọ́ ọ túbẹ́ kọ́ ọ pọ̀ gbà fún mi.
Tìmí, ọfà náà wọ̀ rẹ ní dẹ́rù bá ọ. O ti gbà pé orí gbogbo ayé lọ wà. Ọfà náà ń wà fi dojú tí ọ lé nìyí. Gbogbo náà ti ń bẹnu ọfà ọ̀hún, ó yá dojú rẹ̀ kọ mí.
Kábíyèsí ibà.
Aláṣọ ọ̀run, aláṣọ ọ̀run, àwọn gbọ́dọ̀ jẹ sóńsó, àwọn aláràkà abẹ wọn gbọ́dọ̀ jẹta. Ìta tí wọn bá jẹ níjọ́ náà ló wà gbogbo wọn lọ́rùn.
Ìmọ̀ àgbàlẹ̀ lọ́lẹ̀ ìjà o.
Ìjà lọ́lẹ̀ ìjà o.
Èkejì mi, ọyá lọ lẹ́kọ̀ọ́ lọ rè dúró dè mí. Tìmí, bó ṣe ga tó ló ṣe tán lẹ̀, ó bá òfurufú dọ́gba láàrin ìṣẹ́jú kan. Ok. Ilẹ̀. Tìmí, sọ́nsọ́ ẹnu kú ara ikú ní kọ́kọ́ fi gún ara ẹ̀, ìdágìrì ọwọ́ àrùn ara rẹ̀ ní kọ́ fi kàn. Ìwọ ọrùn lójú rẹ, ọrùn lójú rẹ, bí orun bí orun ní sàásẹ̀, bí orun bí orun ewúrẹ́ ìgbénu ọ̀lẹ́ ríran àtúnfaradà tí àjà bí orun ní sàásẹ̀.
Ṣubú lulẹ̀, súndélẹ̀.
Àfihàn dúdú ìwọ ló alágàdá òde ọ̀run ìdákọ́gbẹ̀rẹ̀ ìwọ ló alágàdá lẹ́kùn ìfẹ́. Gbà. Kí náà rẹ̀ ó dúró bá wọn? Kí náà rẹ̀ ó dúró bá wọn? Ọba jọ àwọn ẹ̀rún náà tó gbé mì tí ń gún ọ mo bọ̀ lọ́wọ́ rẹ̀. Tó bá dijọ́ mẹ́ta òní, gbogbo igi tí ń bẹ lóde Ọ̀yọ́ kó jọ, kó finá sí, kó wá sọ èmi gbọ̀ǹkà bẹ́ẹ̀. Bí iná bá yin dín ara mi, ajẹ́pọ̀ ọbọ̀ yóò bá yín dín ọwà nínú ewu tó pọ̀.
Bírin bá kọrin ìkan àtẹ o, bírin bá kọrin ìkan àtẹ. Bájànàkú méjì bá kọrin.
Aláàfin Ọ̀yọ́.
Ọjàyé.
Ṣé kí sàǹgbẹ̀ Ọ̀yọ́ ni?
Tó olúwa nínú ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ní kẹ́kọ̀ọ́ wá sí àárín o, tàtọ́páru ó yá ẹ máa kó wá tó bá ti kù gbogbo ẹ̀rọ Ọ̀yọ́.
Ẹ kó bí sí wa.
Wọ́n sì yọnu ìyín náà tó ọ̀fẹ́ sàṣùn péye díẹ̀ ló kù. Látàpẹ́tẹ́ mọ́ sí alárọ̀ àdúgbò ọ̀hún kì í ṣe ẹbọ ẹ̀tẹ́rù. A kì í bá ní èrìkà mọ́ bí alágbèdè ẹ̀múdé wọn ara yóò ń jọ adé abúlé kéré kàkó àgbàgbà kàkó kékeré kàkó wọn kì í ti ojú àgbà kàkó wọn kì í ti lẹ́jọ́. Wọ́n bá gbogbo wọn rò mú sẹ́gun wọn.
Olóyè lọ̀rẹ́ yóò.
Àtagbára gbogbo wọn
Gbọ̀ǹkà.
Ojú tì. Aláàfin Ọ̀yọ́.
Mo jáde.
O ti ṣe tán. Àṣẹ ayé ní gbé, àṣẹ ayé ní gbé, bàbá ṣe tán ń bẹ ní dènà ọ̀run. Ṣé gbogbo náà inú rẹ náà nu? Kò jù bẹ́ẹ̀ lọ. Èéfín iná ló ń fin, èéfín lásán ni. Kọ̀ọ̀rà ńlára débi tí ó ti ẹ̀yìn gin lára mi. O ti wá kọjá àyè rẹ bá mi. Ọ̀ fọ̀yọ́lẹ̀. Ìjà méje péré ni mo fún ọ, fọ̀yọ́lẹ̀. Tá a bá fọ̀yọ́lẹ̀, ikú á mú ọṣọ. Ó lu ọ̀gbìn ló lẹ̀.
Ló bá tán, ó jájó wọn lójú, kúrakúta pin, ipa àwọn pin.
Lónìí sí ọjọ́ 7 mo fi orí ìtẹ́ bàbá mi lẹ̀. Lémi agbénájẹ má jóná nú. Akọ ẹbọra tí gúnná lẹ́ṣin. Kémi fi orí ìtẹ́ ilẹ̀.
Ló bá tán, ló bá tán, Ó jájó wọn lójú, kúrakúta pin, ipa àwọn pin, iná yìí ò jó, iná yìí ò mú, èèwù iná wọn ti ní kí ipa òdì ó.
Gbọ̀ǹkà. Èmi Gbọ̀ǹkà. Lọ́kùnrin tí wọ́n mú wá fún mi.
Ó jájó wọn lójú, kúrakúta pin, ipa àwọn
Igi téèyàn mọ̀ fojú rí náà mọ̀ mọ̀ fọ́ ni lójú.
Iná yìí ò mú, èèwù iná wọn ti ní kí ipa òdì ó. Ló bá tán, ló bá tán, ó jájó wọn lójú, kúrakúta pin, ipa àwọn pin, iná
Gbọ̀ǹkà.
Ọ̀rọ̀ Gbọ̀ǹkà jọ mí lójú o, ṣùgbọ́n gan-an níbo ló ti rí agbára tó ń lò ó?
Kò yé mi tó.
Ẹ olúwa mi, mo ní ìmọ̀ràn kan tèmi máa gbà yín, nítorí pé ẹ mọ ilé tẹ́ ti jáde wá. Àdẹ̀ kì í lọ́kàn lé ká fọwọ́ kó mi. Màá fẹ́ ká padà lọ sí ìlú ìyá mi ní ilẹ̀ Tápà. Tá bá débẹ̀, á fi ọ̀rọ̀ náà tó wọn létí. Mo mọ̀ wípé wọ́n ò rí ohun ṣe sí kó tó tó ọjọ́ 7.
Òótọ́ ọ̀rọ̀ lọ sọ. Ìmọ̀ràn tó dáa ló gbà mí yìí. Àyà ọ̀yà pẹrẹ bíi ewé bọ́, ọ̀yà kòrò bí ọmú sẹ̀láyà, obìnrin inú afẹ́fẹ́. Ó bá rí bẹ́ẹ̀, wọ́n gbàlú ìyá mi. Lẹ́ni kó tó tó ìjọ́ 7.
Ipa àwọn pin, iná yìí ò jó, iná yìí ò
Gbọ̀ǹkà ọgbà.
Wọ́n ti ní kí. Bírin bá kan rí ìkan àtẹ o, bírin bá kan rí ìkan àtẹ. Bájànàkú méjì bá kọlura o, koríko ibẹ̀ ni ó fara gbá. Èrò ìgbára ẹ̀mí àgbọ̀n, èrò ìgboro ẹ̀mí àbọ̀ o, èrò yàwá wò làjà ń ké. Bírin bá kan rí ìkan àtẹ o, bírin bá kan rí ìkan àtẹ. Bájànàkú méjì bá kọlura o, koríko ibẹ̀ ni ó fara gbá.
Olóyè lọ̀rọ̀ lè o. Agbára káká la fi ń ṣayé. Àyà gbangba la fi ń dọkùnrin ogun. Ohun mẹ́ta àmọ̀mọ́ ogun ni, owó àmọ́ ogun ni, ipò àmọ́ ogun ni, agbára sì mọ́ ogun nìyàn. Àtowó àtipò àtagbára gbogbo wọn ní ìlanilóògùn nígbà ogun. Gbọ̀ǹkà o, ó mọ̀mọ́ kú yànjọ́ òkú àmọ́ ṣe àtòbíṣẹ́ ogun rán àtòtìlẹ́tọ̀ ọkùnrin ogun ni. Ó ká wọn mọ́ gbó wọn dòlú igbó, ó ká wọn mọ́nà wọn dèrò ọ̀nà. Ẹbí wọn ní gbígbà ẹbí ti ká ẹbí ti ká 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 aṣọ́rò fìjà lọ.
Bírin bá kan rí ìkan àtẹ o, bírin bá kan rí ìkan àtẹ. Bájànàkú méjì bá kọlura o, koríko ibẹ̀ ni ó fara gbá. Èrò ìgbára ẹ̀mí àgbọ̀n, èrò ìgboro ẹ̀mí àbọ̀ o, èrò yàwá wò làjà ń ké. Bírin bá kan rí
Tàbí ìkàsà ìkàsà. Bàbá wa pèrè akọni àfidà lálẹ́